Ṣe fún mi, Jésù ọba rere. Mi ò mọ̀ bí àwọn akọrin wà níbẹ̀ yẹn. Tètè ṣe fún mi o, bàbá rere. Mo wojú rẹ o. Tètè ṣe fún mi, Jésù ọba rere. Àwọn akọrin, ẹ má kọrin. Ohun ayọ̀ obìnrin ni mo fẹ́ kó kọrin. Tó ń dùn mí lọ́kàn láyé mi. Ọ̀nà méjì ni o. Tètè ṣe fún mi, Jésù ọba rere. Báwo mo ṣe fẹ́ kọ́ ọ? Tètè ṣe fún mi o, bàbá rere. Tètè ṣe fún mi, Jésù ọba rere. Tètè ṣe fún mi o, ṣe ṣe. Ẹ̀mí mímọ́. Tètè ṣe fún mi, Jésù ọba rere. Ohun ayọ̀ tó wù mí lọ́kàn láyé mi. Tètè ṣe fún mi, Jésù ọba rere. Hallelujah.
Hallelujah.
Mi ò mọ irú representations tí ayé lè represent yẹ. Mi ò mọ irú prescription àti description tó lè fi describe ẹ. Bí ọ̀nà tó bá pé níwájú Ọlọ́run, ayé àkànṣe lásán ni. Ó dá mi lójú pé Olúwa lọ́rùn mi, ayé ń ṣe lásán ni. Ìjọ mímọ́ ní orí. Evangelist, ó dá mi lójú pé Olúwa lọ́rùn mi. I am telling you, ó ayé ń ṣe lásán ni. Ó ìjọ mímọ́ ní orí. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ lágùntàn, níbikíbi tí ayé lè bà ọ́ jẹ́ dé, Olúwa yóò gbé ọ borí wọn. Fún mi ní pẹ́ fún tí wọ́n lórí pẹpẹ yẹn. Ọ̀họ́. Yes. Ó dá mi lójú pé ọ̀họ́, Olúwa lọ́rùn mi. Ayé ṣe lásán ni. Ó ìjọ mímọ́ ní Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Yóò Wọ́n describe Mẹfibóṣẹ́tì bí arọ nínú ilé yẹn nígbà tí àkókò ìṣògo ẹ̀ dé. Ṣùgbọ́n nítorí tó ṣe kíni, torí tó mọ Ọlọ́run, aha, gbogbo description tó fọ́ nípa ẹ̀ ṣé arọ lásán lásán yẹn. Ọ̀run ò gbà fún wọn, Ọlọ́run wá gbà fún kíni, ó gbà fún Mẹfibóṣẹ́tì. Ọ̀run á gbà fún ọ. Oh my God, dìde lórí ẹsẹ̀ rẹ jọ̀ọ́. Ọ̀run á gbà fún ọ. Tó bá nígbàgbọ́ kò ṣàmì dáadáa, ọ̀run á gbà fún ọ. Ẹ̀yin tẹ́wọ̀n nínú pẹpẹ, máa bọ̀ wá síbí. Lórúkọ Jésù, ọ̀run á gbà fún ọ. Lórúkọ Jésù, ọ̀run á gbà fún ọ. Lórúkọ Jésù, ọ̀run á gbà fún ọ. Wọ́n ní ọ̀run á gbà fún ọ. Oh my God, àwọn akọrin ò ṣàmì. Ọ̀run á gbà fún yín. Oh Jésù Kristi, ẹ sún síwájú, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ sún síwájú, ẹ sún síwájú, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ sún síwájú. Oh, mo ní ó dá mi lójú pé, yes, Olúwa lọ́rùn mi, ayé ṣe lásán ni. Ọlọ́run mi ó, ìjọ mímọ́ ní ó borí. Ẹ jẹ́ ká wà ní àárín ìjọ. Ẹ kúrò níbi tí àga wà. Ẹ dárí sí àárín méjì ìjọ. Ọ̀họ́. Kí àwọn akọrin kọjọ ẹ̀yìn wọn kọ́ pa àwọn mẹ́ta péré sílẹ̀.
Já okùn ẹ̀mí rẹ̀.
Já okùn ẹ̀mí rẹ̀.
Kí n lè rọ́nà lọ.
Kí n lè rọ́nà lọ.
Sọ̀rí àdúrà pẹ̀lú já kan. Já. Jehovah Jésù Kristi, Michael mímọ́, olú ìjọ mímọ́, Ọlọ́run ọ̀ṣọ́fà, tàlẹ́ ẹni náà tó jẹ́ alábàárìn fún mi, tí mo ní confidence in, tó fọdún jà mí? Olú ìjọ mímọ́, Ọlọ́run bàbá ọ̀ṣọ́fà, já okùn ẹ̀mí rẹ̀. Olúwa, já okùn ẹ̀mí rẹ̀. Tàlẹ́ ẹni náà tó gbógun tì mí tí ẹ̀mí kò mọ̀? Olúwa, já okùn ẹ̀mí rẹ̀. Tàlẹ́ ẹni náà tó pèsè ìnira sílẹ̀ fún ọkàn mi? Olúwa, já okùn ẹ̀mí rẹ̀. Jésù Olúwa wa.
Àmín.
Mi ò tí ì rí wa bẹ́ẹ̀ ni tí wọ́n gbàdúrà. Ó sì ń sọ̀rọ̀ sí èèyàn lẹ́nu. Má jẹ́ kẹ́nikẹ́ni sọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Sọ̀rọ̀ tiẹ̀ kó dákẹ́ jẹ́. Fi ìbéèrè rẹ̀ hàn fọlọ́run. Nínú ìṣọ́ọ̀rù mi lóru, mo rí pé wọ́n kó wa jọ sí àárín méjì báyìí. Màláìkà náà sì sọ fún wa ká máa béèrè lọ́dọ̀ Ọlọ́run. Torí pé ó ní láti February, bẹ̀rẹ̀ February, ó láwọn ò béèrè, ó láwọn ò tọrọ kó lọ́dọ̀ Ọlọ́run. Ó ní that is the reason tó fi dé pé wá ò lówó lápò. Èmi sì sọ fún ẹ wípé ẹni tí òróró ò sí lórí rẹ̀, òun lówó máa ń tẹ́ lápò ẹ̀. Mo wá pàṣẹ fún ọ lónìí lórúkọ Jésù, òróró àfinimọ̀nà, Olúwa bù lé yín lórí. Olúwa dà lé yín lórí. Olúwa dà lé yín lórí. Ọ̀họ́. Ó dá mi lójú pé Olúwa
Lọ́rọ̀ mi.
nínú ìjọ mímọ́.
Ayé ṣe lásán mi.
Ìjọ mímọ́.
Ni ó borí.
Fún wọn tó bá rí àmì ńlá kan ṣe, mo gbàdúrà, gbogbo ẹnu ìbàjẹ́ tí ayé ti lè fi kàn ọ́, ẹnu ẹ̀gàn tí ayé ti lè fi present ẹ fún olóore rẹ lónìí, àpárẹ́ kúrò nínú ayé rẹ. Ọ̀nà àpárẹ́ kúrò nínú ayé rẹ. Àmú ẹ̀gàn kúrò. Àmú ìdààmú kúrò. Àmú ọ̀fọ̀ kúrò. Àmú òṣì kúrò. Àmú àìríjẹ kúrò. Àmú àìrímu kúrò. Àmú àìtẹ́gbẹ́ kúrò. Àìmọ́gbọ́jọ kúrò. Láti àkókò yìí lọ, mo fẹ́ sọ kiri kan fún ọ. Ṣé rí ẹyẹ eagle tí ẹ rí yẹn? Kò ń jẹ òkú oúnjẹ. Kò ń jẹ oúnjẹ kó ń jẹ. Pé wọ́n ti pẹ̀rọ kan sílẹ̀ àbọ̀ pẹ̀ kankan sílẹ̀, òun ló fẹ́ lọ jẹ. No! Eagle will not go for a dead things. Eagle goes for what? A fresh and a fresher. That is why it soars very higher to the highest level. And wherever it is, ojú ẹ̀ máa ń rìnà kedere ni láti rí prayer. Mo gbàdúrà fún ọ. I don't know the kind of recommendations that they have recommended you. Look at how that man recommended Mephibosheth. He recommended him as a mere lame man. Wherever and however they have recommended you before this time, I change the recommendation.
Amen.
I change the recommendation. You shall yield positively. You shall yield positively. You shall yield positively.
Amen.
Negative is no more your portion. Negativity is no more your portion. Wherever you walk into, you shall be celebrated. Oh, you are going to be celebrated. Go and be celebrated. Go and be celebrated. Go and be celebrated. Go and be celebrated. So it is time for me to celebrate.
It is time for me to celebrate.
Ìwọ tó mọ̀ tí wọ́n yẹn. Ó ti ta kókó. Ó ti ta kókó. Ey, ó ti ta kókó. Ẹ̀mí ò lè sọ o. Bọ̀dọ̀ bá mọ̀ pé àkókò ti tó tí ọ̀rẹ́ gbọ́dọ̀ dàyàn.
You must build. You must what? Build. What do you want to build? O fẹ́ build àdúrà kí ó lè di èso ẹ̀mí tó máa kàjẹ́ kí oṣù yìí tó parí. Torí pé something new must happen. Something new must happen.
Amen.
In your life, in my life, it must happen.
Amen.
And it shall happen.
Amen.
In the name of Jesus.
Amen.
Àti kọ́ wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Láti wákàtí lọ, ẹ̀mí òtítọ́, ẹ̀mí òdodo, ẹ̀mí Ọlọ́run bínú ọmọdé kò sọ lórúkọ Jésù yóò sọ yín di òmìnira.
Àmín Jésù.
Ó yá, gbòmìnira.
Àmín.
Gbòmìnira.
Àmín Jésù.
Gbòmìnira.
Àmín Jésù.
Gbòmìnira.
Àmín Jésù.
Má sìrú mọ́.
Àmín Jésù.
Má sìrú mọ́.
Àmín Jésù.
Ah, do not operate under the what? Under the legacy of negativity anymore. In the name of Jesus. Nítorí wípé tálákà ò lè tán ní ilẹ̀ náà. Hallelujah.
Hallelujah.
Kí ni mo sọ? Tálákà kò lè tán lórí ilẹ̀ náà. Ṣùgbọ́n mo pàṣẹ bí ikọ̀ àti ìrìnjọ Ọlọ́run.
Orúkọ Jésù.
Ní àárín àwọn tálákà, Olúwa fà ọ́ yọ kúrò.
Àmín Jésù.
You know say I no be gbaruf.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
Kí ó pa iṣẹ́ wa ṣe, kí ó pa ẹ̀sìn wa tò, ọpẹ́ wa kó gòkè tán lọ, ayọ̀ ìgbàlà kó jẹ́ ìpín wa.
Àmín Jésù.
Fi ìbùkún rẹ fún wa lọ́sẹ̀ yìí.
Àmín.
Fi ọlá àti ọrọ̀ lé ọrọ̀ lé wa lọ́wọ́.
Àmín Jésù.
Ní ìṣe ìwòyí ọ̀sẹ̀ tó pọ̀ nínú ògo, nínú ọlá, nínú ayọ̀, bàbá, jẹ́ ká pọ̀ jù báyìí lọ.